Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome once again to my channel. My name is Arewa. I welcome you to my channel, Social Media Cut with Arewa. So if you are new guys, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again guys for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really appreciate every single one of you guys. Like, really appreciate you all. Thank you once again for coming to my channel. Now, without wasting too much of your time, let's get into it. So recently, I'm sure we are up to date about Portable and Dami, the one you call Queen Dami. So there's a recent video, abi a recent update that Queen Dami, ìyẹn Dami, fainted because of Portable or no Portable. Please guys, ignore it. It's a prank. That's a prank between Dami and a friend of ours. Ilé ọ̀rẹ́ ẹ̀ tó wà, tó lọ, tó kó lọ, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló wà. It's a prank. Ọ̀rẹ́ yẹn ti ṣe live lórí TikTok. It is a prank. She did not faint because they are bullying her, they are trolling her. It is a lie. It is a prank. Portable ò ṣoògùn sí. Prank ni Dami pull, prank ni. Kẹ́ ẹ̀ tún wá dá owó fún. Kẹ́ ẹ̀ tún lọ dá owó fún. Ní nǹkan tí Dami ẹ̀ mọ̀ pé Dami ọ̀lẹ ni. She's a lazy girl. Ọ̀lẹ ni. Alápámáṣiṣẹ́ tó fẹ́ jí kó bẹ̀rẹ̀ sí ní gun Benz. It is a prank. It is a prank. It is a prank yo. She wants to manipulate you people and start donating money for her. Prank ni. Ọ̀rẹ́ ẹ̀ tó gbé jáde, òun náà ti ṣe live. Prank ni. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo àwa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot Patronize that I cannot invest on to you guys come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé ah ah, èló ló rarun ẹ̀ yìí. Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé woman hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra woman hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bolẹ̀ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Guys, very quick before I move on to something else. Now, you know that since this Mohbad case has happened, justice for Mohbad, no justice for Mohbad, all those things that has to do with all those gbogbo ti gbogbo Mohbad. You know, for like, I'm very sure to be going to like probably 6 months or even more that me particularly, oh, that I've stopped speaking on it or even doing any solo Makinde on it. And the last time I did a video on it, and I said that the family of Mohbad, and when what I mean, or in the context, if I say the family, I am packing all of them together. I'm including the mother, the father, the father to an extent. I'm giving the father probably 30-40%. The mother especially, Adura, the brother, the wife, and a friend of Adura. Mo ń kó wọn bẹ́ẹ̀. They do not want justice. In fact, they know what killed Mohbad. They gotten to know. It is only Baba Mohbad that is still in the dark. Though Baba Mohbad spiritually, Baba Mohbad ti gbégbèsè spiritually nípa ikú tó pa á. Whether ikú tó pa ní ìjọ tó kú yẹn, whether ó ní í ṣe pẹ̀lú Naira Marley o, Sam Larry o, what I mean by that, in the context of ìjà, the fighting, the bullying, the beating, you know, from Marlian, Naira Marley and Sam Larry and everything that, you know, I'm talking about the clown of that Marlian, sha. Let me put it that way. Specifically, Naira Marley, Sam Larry, and Ọba Elegushi. Ṣé gbọ́?
The truth of the matter is, spiritually, Baba Mohbad was in the dark about the death of the boy. He knows nothing about the death. It came as a shock to him. And as the thing was going, Baba Mohbad ó ti gbégbèsè spiritually ni o nípa ikú tí ọmọ yẹn kú, whether ó ní í ṣe pẹ̀lú àwọn tí mo ti kọ́kọ́ dárúkọ yẹn ní context of bóyá ìjà o, bullying ẹ̀ o, àbí wọ́n nà ó o, whether it has to do with what killed him the day he died. Bàbá dẹ̀ ti find out pé rárá. Ìjọ́ tó kú yẹn, ṣé ikú ẹ̀ ní í ṣe pẹ̀lú ìyàwó àbí ọmọ tó gbé dání? Kò ní. Ìjọ́ tó kú yẹn, ọmọ tó gbé dání kò ní í ṣe pẹ̀lú ikú tó kú níjọ́ yẹn. Spiritually ni bàbá Mohbad fi mọ̀ ikú tó pa á. Ṣe rí ìyá Mohbad, àbúrò ẹ̀, ìyàwó ẹ̀, àbúrò ọ̀rẹ́ ẹ̀ kìíní, àwọn yẹn wọ́n mọ ikú tí tó pa Mohbad. That's the truth of the matter. Wọ́n mọ ikú tó pa Mohbad ní ìjọ́ tó kú yìí. Now, please do not get me wrong. When I mention the Marlian side, I am not supporting the bullying, the fighting, the beating. No, please, I am not. But the bone of contention is the day that he died. Ṣé bullying ni Sam Larry ni o, àbí nínà ni o, àbí ìjà ni o, ṣó ní í ṣe, ṣóun ló pa á ní ìjọ́ tó kú yẹn? That is the context in which I'm speaking from, please. So do not misread me or misunderstand me. Mi ò sọ wípé bóyá bí Sam Larry ṣe nà án, bóyá nǹkan tó dáa ní, rárá o, àbí bully o, àbí rárá, mi ò support pé nǹkan, mi ò sọ wípé nǹkan tó dáa ni, rárá. Ṣùgbọ́n nǹkan tí à ń sọ kọ́ nìyẹn. Tá a bá ń sọ wípé a fẹ́ sọ̀rọ̀ lórí ikú tó kú, it is another case entirely if we say we want to pick on that topic àbí on the issue of the bullying and the stuff like that. But those ones have nothing to do with what killed him the day he died. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ká sọ tòótọ́, ká fi sentiment sẹ́gbẹ̀ẹ́. Again, mi ò sọ wípé bully yẹn bóyá kì í ṣe nǹkan tó dáa ká rojọ́ lílọ àbí pé nǹkan tó, rárá o. I'm not supporting that. I'm not speaking on that or no, please. That is another case entirely. Ṣùgbọ́n concerning Mohbad, killed him the day he died, those ones, those acts has nothing to do with ìjọ́ tó kú àbí nǹkan tó pa níjọ́ yẹn. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ṣe kí ni? Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀. The basic truth of the matter is, Ìyá Mohbad does not want justice for Mohbad. Ìyá Mohbad, abiyamọ ni mí, ẹ̀yin abiyamọ ń gbọ́ mi. Mi ní àwọn abiagba, abiyamọ. Ìyá Mohbad ò fẹ́ justice fún Mohbad because she does not want to lose another son for the mere reason of justice for the one that died. That is, in the context of Adura. Ìyá Mohbad knows nǹkan tó pa ọmọ ẹ̀. Kódà ó tún mọ̀ wípé Àdúrà ń withheld. Àdúrà náà mọ̀, Àdúrà dẹ̀ ń withheld. Ó mọ̀ nǹkan tó pa tó láṣìírí ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kò sọ̀rọ̀. Ó dẹ̀ ti mọ̀ wípé tí justice yẹn bá máa wá, ó máa ní í ṣe pẹ̀lú Àdúrà. Mi ò ládùúrà ló pa o, ẹ jọ̀ọ́, no o. Ṣùgbọ́n Àdúrà mọ̀ nǹkan tó pa, ṣùgbọ́n kò sọ̀rọ̀. Ó dẹ̀ nídìí.
Tá a bá ń dig ọ̀rọ̀ yẹn pé a fẹ́ justice fún, ó máa mú Àdúrà dání díẹ̀. Kò dẹ̀ fẹ́ jẹ́ kí kò fẹ́ lose ọmọ kan nítorí justice fún èyí tó kú. Nǹkan tí mo mean pẹ̀lú statement yẹn ni wípé tí ọ̀rọ̀ yìí bá lọ bó ṣe yẹ kó lọ pé ẹ fẹ́ justice fún nítòótọ́, a máa get to know later wípé Àdúrà ní ó mọ àwọn nǹkan kan, ṣùgbọ́n the fact wípé kò tí sọ from start, ó máa make ẹ̀. Ìyẹn tá a bá ní ká ṣe case gangan bó ṣe ń ṣe o, àwọn ọlọ́pàá àbí ó máa túmọ̀ sí wípé is withholding information on purpose. It will make it look as if he's an accomplice to the homicide, to the homicide àbí homicide. You understand what I mean? Iya Mohbad knows that. Hence the reason why she does not want justice. Torí tán bá ní kàn ṣe dáadáa, tán bá ti lè sọ wípé tíyẹn, obviously Àdúrà mọ̀, ó ní àwọn nǹkan kan, ó mọ̀ nǹkan kan, ó ń withheld information. So ó mọ nǹkan yìí láti gbà yìí, ó mọ eléyìí tẹ́lẹ̀, ó wá dákẹ́ láti gbà yìí wá. A máa look bẹ́ẹ̀ ni pé he is an accomplice, and he is not an accomplice to the death. Ṣùgbọ́n ó mọ nǹkan tó pa. Fortunately, Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀, Ọlọ́run jẹ́ kó mọ̀ ọ́. Kì í ṣe pé bóyá ó bá ẹni tó pa àbí nǹkan tó pa Mohbad, bóyá Àdúrà ó ní í ṣe pẹ̀lú plan ikú tó kú, ikú tẹ̀gbọ́n ẹ̀ kú. Nǹkan tó mi bàyí àti wípé bóyá ó mọ̀ wípé ikú ikọ̀ yìí máa pa ọkọ òun àmì pa ẹ̀gbọ́n òun, àbẹ́ni yìí máa ṣèkà, àbẹ́ni yìí ń plan lórí nǹkan tó lè pa ẹ̀gbọ́n òun, ó wá dákẹ́. Rárá, kò rí bẹ́ẹ̀. Kò mọ̀ nípa planning, kò ní í ṣe ìgbà tó ń rò ó, kò wá rárá. Ṣùgbọ́n ìgbà tó ṣẹlẹ̀, ó mọ̀, òun fúnra ara ẹ̀ ó mọ̀, ó ṣojú ẹ̀, ó rí i, ó mọ̀, ṣùgbọ́n ó dákẹ́. Ikú kì í ṣe wípé nǹkan tó pa Mohbad fẹ́ on purpose, bí ó ti plan ẹ̀. It's not a premeditated affair, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni. Now, kí ló bring gbogbo làbárí ẹjọ́ tí mò ń rò lórí ọ̀rọ̀ ẹ̀? Because mo ti ní mi ò ní rojọ́ lórí ọ̀rọ̀ yẹn mọ́, pé mo ti rí i wípé wọn ò fẹ́ justice fún ọmọ ẹ̀, particularly ìyá Mohbad. Ìyá Mohbad mentioned one statement at this just press conference that Yomi Fabiyi organized. Ó ní wípé ṣé ẹ fẹ́ nífẹ̀ẹ́ ọmọ mi jù mí lọ ni? Ẹ̀yin tẹ́ bá jẹ́ obìnrin, again, ẹ̀yin tẹ́ bá jẹ́ abiyamọ, tẹ́ ẹ bá jẹ́ obìnrin, statement yẹn, mo lérò wípé ẹ mọ̀ nǹkan tó mean. Yorùbá ni wá, a mọ̀ nǹkan tó ń pè ní ọ̀rọ̀, a dẹ̀ mọ̀ ìtumọ̀ ọ̀rọ̀, ọ̀rọ̀ yé wa. Ìyá Mohbad dẹ̀ mọ̀ nǹkan tó sọ, ó dẹ̀ mọ̀ nǹkan tó mean. Ìwọ tó bá jóbìnrin tó ń gbọ́ mi, ìwọ náà mọ̀ nǹkan tó mean. Láàárín àwa tá a jẹ́ obìnrin, a mọ̀ nǹkan tí statement yẹn mean. So now, moving on, you all know, you all kukuma know that I'm not a fan of Yomi Fabiyi for some reason, and it's not like we, kó Yomi Fabiyi tó ní tiẹ̀ lọ́wọ́, kò sí rọ́nú ẹ̀. It's not part of our favourites, accepted. Ṣùgbọ́n something happened of recent. Now, either Yomi Fabiyi is using Mohbad's case to chase clout, is using it to raise money, àbí to extort, is not using it, is using it to ṣègbà to his advantage, he's using it to ṣègbà, he has an ulterior motive, he has a kinikan kinikan, whatever you might say. Wípé kílẹ̀ Yomi Fabiyi tó ń káràmásìkì ọ̀rọ̀ yìí, ó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni, ó fi ń ṣe clout ni, ó fi ń ṣe gbá ni, ó fi ń wá popularity ni, ó fi ń wá fame ni, whatever tó o bá sọ pé Yomi Fabiyi yìí ó fi ń wá Ẹ má bínú sàmà, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, please. For just few minutes, just put that aside. Again, Yomi Fabiyi ní tiẹ̀ lọ́wọ́ is not our favourite, we know that one. Now, for whatever reason why Yomi Fabiyi is being in this justice for Mohbad, either he wants to make money off it, either he does not want to make money off it, either he just want to be talking talking, whatever might be the issue, his reasons that you think or that me I think, let's just put that one one side first. Let's speak on what happened gangan, ká jọ gbé sí làákàyè wò, ká jọ fi jomi toro, like, let's reason together on what happened gangan. Now, Yomi Fabiyi said a message was sent to him from the handle, with a handle of Adura, the younger brother of Mohbad. In the messages, the messages said something of, "Oh, I know what killed Mohbad, his wife is kinikan kinikan. I have a video. I think the person probably sent probably 3 minutes or 3 seconds or whatever it is. But I want you to give me 3 million to get all the information with all the proof. I mean, the evidence." Yomi Fabiyi got that message from an handle of Adura, younger brother of Mohbad. Now, Yomi Fabiyi has no way to know that Adura is not the one, or either it's either or not that Adura, first off, it is not a fake profile. That's number one. It is not a fake profile. So the profile shows it belongs to so so person. Kì í ṣe fake profile. Ìyẹn one. Two, message tó get yẹn, obviously, based on the context, it's coming from a close associate of Mohbad. Now, or if you get that kind of message, obviously you will not think nor reason that it is not actually Adura that sent that message. The profile is not a fake one. Adura ló ní. Ẹni kí n fún ẹ ní 3 million, màá fún ẹ ní evidence, mo ní video evidence, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Now, information tẹ́ni yẹn kọ sínú message yẹn, ó wá jẹ́ information tó jẹ́ wípé kò tí ì sí ní ìta láti gbàtẹ́ tí ń rojọ́ lórí justice. Nǹkan tó dẹ̀ lè help matter tó wà nílẹ̀ ní àwọn nǹkan tí messages yẹn sọ tẹ́ni yẹn send. Ẹni wá ní kó fún òun ní iye báyìí. Now, on the question is Yomi Fabiyi lying about getting a message or not? No, he's not lying. Did he get the message? Of course. Yes, he did. Was it a fake? Was it someone that just created a fake profile with Adura name that sent it to him? No. No, it is the real profile of Adura, not a dummy account that somebody just created. Please be taking all this line, oh. It is not a fake profile. It's not a dummy account. It's the profile belongs to Adura. Yomi, the message was sent to Yomi Fabiyi 100%. Adura confirmed it. The context of the message, according to what Yomi Fabiyi said was the content. Was it the context, yes or no? That is corresponding from Adura, the said owner of the profile in which the message was sent. Of course, the context of which Yomi Fabiyi said nǹkan tó wà nínú message yẹn lélẹ̀, ṣó bẹ́ẹ̀ lórí tòótọ́? Bẹ́ẹ̀ ni. That is corresponding with Adura and the person that Adura said sent the message, Demola, because Adura later said that it is not him that wrote those messages to that chatted Yomi Fabiyi with those message. Though it is his profile, that it is my profile, ṣùgbọ́n èmi kọ́ ni mo kọ́, èmi kọ́ ni mo chat wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ yẹn. Ta ni? Ah, ọ̀rẹ́ mi kan tó ń pè ní Démọ́lá. Ẹ mo ta fóònù mi tí ẹ̀gbọ́n mi rà fún mi, mo tà á fún ọ̀rẹ́ mi tó ń kan tó ń pè ní, I sold the phone to a friend of mine, a close friend of mine tó ń pè ní Démọ́lá, pé Démọ́lá òun ló ń send, ló lo profile mi ló fi chat Yomi Fabiyi. Ẹ máa tíkẹ́ o. Obviously, Yomi Fabiyi yóò parọ́ pé òun get message, kò parọ́. Yomi Fabiyi yóò parọ́ context tó ní ó wà nínú message tí yàn kan send sí, kò parọ́. Yomi Fabiyi yóò parọ́ nígbà tó sọ pé ẹni pé òun ní kóun fóun ní ₦3 million fún àwọn evidence video kan àbí nǹkan kan tó wà nílẹ̀. Yomi Fabiyi yóò parọ́ nítorí wípé Àdúrà ti correspond, ó ti sọ pé bẹ́ẹ̀ lórí, kò sí rọ́nù yẹn. Now, ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ wá ni wípé Àdúrà ní pé òun kọ́ lòun ta fóònù òun fọ́rẹ́ òun. Ó ta fóònù ẹ fọ́rẹ́ ẹ, ọ̀rẹ́ wa fi fóònù ẹ máa fi máa chat mi. Ọ̀rẹ́ ẹ tún wá ní fídíò kan, ó wà pé fídíò yẹn, wọ́n máa rí wípé content message yẹn àti fídíò tẹ́ni yẹn tó ẹni tó chat Yomi was that Mohbad àti Wùmí jà nígbà tí wọ́n dé ilé ní ìjọ́ kìíní àná tí Mohbad kú, lẹ́yìn tí wọ́n kúrò ní Ìkòròdú ní show tí wọ́n lọ, wípé Wùmí àti Mohbad wọ́n jọ jà, pé Wùmí ti Mohbad láti orí staircase, that Wùmí pushed Mohbad, that they fought when they got home, that Wùmí even pushed Mohbad, that that is the blood that the father kept, Mohbad father kept telling everyone that he saw blood, that the wife was saying is a lie. Baba parọ́. Ìyá Mohbad even said it's a lie. And now, before the Demola will know all that, obviously Àdúrà ló ti rojọ́ fọ́rẹ́ ẹ̀, or kí Demola náà máa gbé nínú ilé yẹn, ó wá unfortunately wá wà nínú ilé yẹn ní ìjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀. It's gonna be one of the two. For Demola to know all those things and chatted Yomi in order to swindle Yomi to get money, to use it to make money, is either it is Adura that told his friend, or the friend was there when the thing happened that particular day. Àbí báwo ni ọ̀rẹ́ ẹ̀ ṣe fẹ́ mọ̀ wípé wọ́n jà nílé, wọ́n push ẹ̀, tó dẹ̀ tí Àdúrà dẹ̀ ń correspond pé tòótọ́ ni wọ́n jà, Wùmí tì í ní orí staircase, òun ní ọrùn ẹ̀gbọ́n òun tó wọ́ nínú pósí táwọn èèyàn ń sọ lọ́jọ́ kìíní àná, tí ẹ̀yin èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún bàbá Mohbad, tẹ́ ẹ mọ̀ pé bàbá Mohbad ò tiẹ̀ rí òkú sójú, kò rí òkú nínú pósí. Now, if you remember when I started speaking, I said something about Iya Mohbad knowing what's going on, but she does not want justice because she knows that she does not want to lose Adura in the name of getting justice for the one that died. Now, ó yẹ kọ́rọ̀ mi ti máa yé yín bẹ́ẹ̀ yẹn, kò mo fi pa àwọn olóye ni mò ń bá sọ tó tún gbọ́n ju èmi lọ. Ẹ jẹ́ ká máa fòye bá a lọ ní díẹ̀díẹ̀ o. Now, Adura defense, obviously Yomi ò rí message àbí chat bẹ́ẹ̀ yẹn, kó rí i kó wá dọwọ́ bò ó, kò dọwọ́ bò ó. Mi ò sọ pé èèyàn gidi ni Yomi o, mi ò ní ó nínú mímọ́ o, mi ò ní pé bóyá kò fi make àbó fẹ́ fi èèyàn ẹjọ́. I said earlier, let's put that one aside first. Let's speak on the key points. Ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká mú key point sọ́nà tó important, ká yọ ibi tí Yomi ti parọ́ àbí ibi tí ò tí ì parọ́. Now, based on nǹkan tí mo ti ń sọ, ẹ ti rí wípé kò séyìí tí àti mú irọ́ Yomi jáde lórí ọ̀rọ̀ message, kò ṣe message, kò tí ì síbi tí Yomi ti ń jẹ̀bi nínú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ní Àdúrà ní wípé lóòótọ́ profile òun ni, kódà fóònù òun ni wọ́n fi send messages yẹn, ṣùgbọ́n kì í ṣe òun, that it is his friend, a guy called Demola. I don't know the person, you don't know the Demola. The Demola is a friend to Adura, said, quote unquote, Adura, that, oh yes, it is his phone. I'm speaking for Adura now, but it is not me, Adura, that sent those messages. That it is a friend of mine called Demola that I want to sell my phone. So that's my friend Demola bought the phone from me. Then Adura got another phone, probably with the money that he got from the phone he sold to his friend. Either he added more money to get a bigger phone, or he needed money and bought a smaller phone and still got a change on it. Either way it is, either how it is done. Adura has corresponded and let us know the truth that, oh, for real, for real, oh, they send the message, yo. For real, for real, the context wey Yomi say dey the message, na true, true, oh, na the same thing, oh. True, true, oh, na my profile dey take send am, no be fake profile, oh. True, true, oh, the person be the message say make dem give am 3 million, say this person and this person dey fight, oh. True, true, oh, your Wunmi and Mohbad, the woman Wunmi fought Mohbad that day. True, true, Wunmi push Mohbad, wey make Mohbad neck bend, wey make those blood wey the baba say dem see that time, wey people say baba dey lie, because the mama sef come and say na lie, the baba no see blood. Now we are getting to know that, oh, true, true, there was blood. That was the blood that the baba said he saw that time. True, true, na that push make him neck bend for inside posi wey everybody see. True, true o, the message dem write for there say 3 million o, I get video o. So tey the person be show like 3 seconds video, the Adura come dey even dey add join the matter, say, oh, for real, say may there is a video sha, the video is longer. I know the video is in my phone, but the video is 3 years ago, quote unquote Adura. You see that Adura has ticked everything that Yomi said as per his own experience with a message. So Àdúrà ti bá wa tick àwọn nǹkan tí Yomi sọ yẹn tá a fi pò bóyá ó ń parọ́. Àdúrà ti bá wa sọ pé à kò parọ́, wọ́n send message sí àwọn kan kọ́kọ́ ní fake account ni, ṣùgbọ́n a ti get to know wípé kì í ṣe fake account o, account Àdúrà gangan náà ti send ẹ̀ tòótọ́ o. Nǹkan tó ń dẹ̀ kọ síbẹ̀ tòótọ́ lẹ́ni yẹn kọ́ message wà ń bẹ. Yomi ò parọ́ nìyẹn o. Tòótọ́ ẹni yẹn gan sọ pé òun ní evidence fídíò ìjà tó ń jà, bó ṣe tì í, bí Wùmí ṣe tì ọkọ ẹ̀, tẹ́ni yẹn kọ sínú message pé fídíò wà, pé Àdúrà tí wọ́n jẹ́ kó tún máa yé wa pé fídíò yẹn gan ó ju 3 seconds yẹn, pé fídíò yẹn gùn, pé ní orí fóònù òun ló wà, wípé fídíò yẹn 3 years ago. Ìyẹn Àdúrà in his own defence o, in his own defence, wípé ṣùgbọ́n ọ̀rẹ́ òun ni ó kọ́, because òun ta fóònù yẹn, fóònù òun yẹn fún ọ̀rẹ́ òun. Gbogbo ẹ ṣé fóònù mẹ, ṣé iCloud kan wọ́n lè sign ẹ̀ sí fóònù méjì àbí three kìíní kan kìíní kan. Ṣẹ́rí, you people are deviating from important point and be talking about all those ones wey no get head. Now, how did Demola, let's even put the video aside first, let's talk wetin dey the message before the video matter. Báwo ni Demola yẹn, Demola rà pé wọ́n náà tún wà ní police station, wọ́n ti mú, ó dẹ̀ jẹ́wọ́ pé tòótọ́ lòun kọ message yẹn, but later ó tún parọ́ according to Yomi. Ẹ jẹ́ á gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ because Demola is not in the press conference to speak his own. It's only what Adura said that and what Yomi said that me I'm speaking to you about. But the Demola was eventually arrested. Yomi was called to come and confront him. They did that For Yomi to know that it is not Adura that wrote the message, that he sold his phone, someone used his phone to message him in their own defense versus Yomi. But let's put all those ones aside first. Let's speak on the context of the message, the point, the koko of the matter. So, how did the Demola, how did he know that Wunmi and Mohbad, that they fought, that Wunmi pushed Mohbad on the staircase? How did Demola know about that? And that was why I said, obviously, it's either Adura that told Demola, his friend, or Demola was also in that house at that day. Coincidentally, the fight happened and he's present and he saw it. One of the two. Tí Demola ò bá sí níbẹ̀ níjọ́ yẹn, báwo ni Demola ṣe fẹ́ mọ̀? Á jẹ́ pé Àdúrà òun ló jí sí ọ̀rẹ́ òun ló sọ fọ́rẹ́ ẹ̀. Now, èmi àti àwa máa bira wa pé Àdúrà dẹ̀ confirm wípé tòótọ́ Wùmí bá Mohbad jà, Wùmí tí Mohbad níjọ́ yẹn. Àdúrà confirm ẹ̀. That is, Àdúrà confirm context the message, that is message nǹkan tí Démọ́lá kọ sí message, nǹkan tí Àdúrà sọ wípé ọ̀rẹ́ òun kọ sí message yẹn fún Yọ̀mí. Á jẹ́ wípé Démọ́lá gan ò tún parọ́ ní ìyẹn tó bá pé Démọ́lá ló send ẹ̀, tó bá yẹ pé Àdúrà fúnra ẹ̀ ló chat Yọ̀mí o. Ṣe wọ́n pé Àdúrà ń sọ wípé òun ta fóònù òun fún Démọ́lá ọ̀rẹ́ òun, ó ta fóònù ẹ, ó wá ní ẹ, wọ́n ní ó wá dìde àwọn kan tó wà ń bẹ̀ ẹ sí ìgbà tó yẹ pé àbòkí mi ni, ọ̀rẹ́ mi ni mi ò ṣe bother láti wipe fóònù yẹn kí n tó tà fún, kí n tó gbé fún, ìgbà tó yẹ pé ọ̀rẹ́ mi ni, àbókí mi ni. That was the excuse. I'm saying what Adura said, his responses. I'm quoting on quote to his own defense. He is the one that told Yomi, Yomi, "Oh fine, yeah, nítòótọ́ ni, ṣùgbọ́n mo ta fóònù ọ̀rẹ́ mi yẹn, òun ló mú fóònù, òun ló lọ ń chat yín pẹ̀lú account mi." Ah, ó ta fóònù ẹ, ó wá wipe fóònù àbí kankan bẹ́ẹ̀ yẹn. Ẹ mo gbàgbé pọ̀ ọ̀rẹ́ mi ni, àbókí mi ni, sójú ẹ̀ mi ò ṣe bother. Ìyẹn excuse Àdúrà. Now, ẹ jẹ́ ká tún gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Mẹ́ in context message yẹn, àní tòótọ́ ni ó ṣẹlẹ̀. Now, àwọn máa béèrè, báwo ni Démọ́lá ṣe mọ̀? Ìyẹn wá túmọ̀ sí wípé nǹkan tí Démọ́lá sọ tí yẹn fẹ́ fi make owó kò parọ́. Á jẹ́ pàdúrà ló sọ fún un, torí Àdúrà correspond pé nǹkan tó sọ yẹn tòótọ́ ni ó ṣẹlẹ̀. Àwa máa tún wá máa béèrè lọ́wọ́ ara wa pé á jẹ́ pé Démọ́lá ò parọ́ ní nǹkan tó sọ o, òun kàn fẹ́ make owó ni. Ìyẹn allegedly, tó bá jẹ́ wípé kì í ṣe Àdúrà fúnra ẹ̀ òun ló message tó kàn ń parọ́ mọ́ Démọ́lá, ọ̀ Démọ́lá ní tòótọ́ òun ló mú fóònù ọ̀rẹ́ ẹ̀ tó fi chat tó fẹ́ make owó, ọ̀ kó jẹ́ àjọmọ̀ àwọn méjèèjì láti lo information láti fi make owó. Now, context message yẹn ó ṣẹlẹ̀, ó happen. Àwa tún mọ́ máa béèrè torí à ń fi kíní sílẹ̀, à ń palàpalà kan báwọn fi pín sílẹ̀, à ń pa àbí báwọn ló ṣe ń sọ. À dúró lórí point tó important sí justice. So Àdúrà, ìwọ mọ̀ wípé ẹni yìí àtẹni yìí jọ bá ẹ̀gbọ́n ẹ jà níjọ́ yẹn, ó ti ẹ̀gbọ́n ẹ, ó mọ̀ wípé ọrùn ẹ̀gbọ́n ẹ kán, kì í ṣe pé bí pósí kéré wọ́n rún mọ́bẹ̀, ọrùn ẹ̀ ti kán on a very good day tẹ́lẹ̀, ó sọ̀rọ̀, ó dákẹ́. So ó mọ̀ wípé ẹ̀jẹ̀ wà ní tòótọ́ tí wọ́n nu ẹ̀jẹ̀, tí Wùmí nu fi bedsheet nu ẹ̀jẹ̀ ibi tí yẹn ṣubú sí ní staircase tó ti tù ú, tí daddy ẹ̀ ń sọ, tí ìwọ tí mummy ẹ tó bẹ̀rẹ̀ sí ní máa drag bàbá ẹ̀ pé bàbá ẹ̀ ń parọ́, kò sẹ́jẹ̀, àṣẹ́jẹ̀ wà ní tòótọ́, ó dẹ̀ dákẹ́, ó sọ anything.
Tí mummy ẹ náà dé mọ̀. Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn o. Ṣọ́rọ̀ mi ti yé yín tí Àdúrà dé dákẹ́. So fídíò kan wà, even though ó ń sọ wípé fídíò yẹn 3 years ago ní kó ti pẹ́, kò recent, kì í ṣe ìṣẹ̀lẹ̀ bó ṣe tì yẹn ní fídíò yẹn pé ó ti pẹ́. Kódà ó tún confirm pé CCTV wà tó capture àwọn nǹkan kan. Ó jẹ́ dákẹ́ láti jọjọ́ yìí. Ó ṣe kí ni? Ó ní àwọn information yìí tó lè help láti get nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀. Ó dẹ̀ dákẹ́, ó sọ anything. You kept quiet, you did not say. You have all these things that can help in getting justice in the investigation about the death of your brother, and you kept quiet. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín? For those of us tá a bá understand nǹkan tó ń ṣe ìyá Mohbad, torí ìyá Mohbad scatter press conference yẹn. Ìyá Mohbad ayé nǹkan tó kò ń ṣe pé èèyàn kan máa pa Àdúrà láyà ìyá Mohbad mọ̀, ó mọ̀ nǹkan tó pa. Ó dẹ̀ mọ̀ pé tó bá máa get justice, yóò ní í ṣe pẹ̀lú Àdúrà. Ó máa pa Àdúrà lára, ó lè ṣe ẹ̀wọ̀n, nítorí pé àwọn èèyàn máa understand pé so you know all these things láti jọjọ́, òde dákẹ́, ò sọ̀rọ̀. Mi ò ní Àdúrà náwó nínú nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ o, ṣùgbọ́n Àdúrà ó ní, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ ní pé ó dákẹ́. Tá a bá ń lé justice yẹn, he will be heard, he will be labeled, he will not even labeled, because that's the fact, like an accomplice, even though he was not an accomplice, because he did not plan with the killer. Ṣùgbọ́n ó mọ̀ nǹkan tó pa, but he kept quiet. He did what? He kept quiet. He allowed the whole world and even the family, the father and the family, extended families and the whole world láti máa chase nǹkan tó wrong tí wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó pa, tó dẹ̀ ní information láti rójú tu ikú tó kú, ó dẹ̀ dákẹ́. So ó mọ̀ wípé Wùmí àti ẹ̀gbọ́n ẹ̀ jà, wọ́n ti ẹ̀gbọ́n ẹ̀, ó mọ̀ pé òun ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ látàrí ìyẹn. So fídíò kan wà, even though ó sọ wípé, mi ò sọ pé ó parọ́ o, but it is his word. But if we see the phone, we will know when the video was taken. And if it is found that it is not that 3 years ago, the way Adura want to use mouth to shabala the video, to speak down on the video, that is not a new, it's not recent, that is like 3 years ago. Now, where is Yomi coming in in all this? Ọ ẹ̀yin tẹ́ bá ní bí Yomi ń make owó fẹ́ fi wọ́n, Ọlọ́run ló ṣìnà fún bìkan jẹ́jẹ́ ló jókòó tí wọ́n lọ message ẹ̀. Wọ́n ti jẹ́ kó rí nǹkan tó máa rojọ́ lé lórí fáwọn èèyàn nìyẹn. Ó mọ̀ sọ wípé nǹkan tẹ́ ẹ̀ bá lè sọ wípé ẹ ó fẹ́ fi ó fẹ́ ṣe class ni, ẹ ó fẹ́ fi ta sí àbó òde padà ni, ẹ ó fẹ́ fi make owó ni, ẹ gbé point yẹn sẹ́gbẹ̀ẹ́. Context nǹkan tó ṣẹlẹ̀ gangan, new information tó bọ́ta, ẹ já rojọ́ lé lórí. Ìyẹn tẹ́ bá mọ̀ pé justice lẹ́ ń wá o. Reason or no reason ti Yomi yẹn, ìyẹn nǹkan tó simple nìyẹn, ìyẹn kọ́ kò important, it's not the priority at the moment. Ìyá Mohbad knows. Ìyá Mohbad, we need to let her know that ọ̀rọ̀ ẹ yé wa. Tell the whole world pé you do not want justice again. The whole world should leave your family and leave your dead son. Ẹ ò fẹ́ justice. O ti fi gbogbo ẹ lẹ̀ fọlọ́run. Case closed. Don't be giving us the impression, because ní press conference yẹn, she was busy shouting. She did not let anybody talk. She was shouting. She was making it look as if wọ́n fẹ́ pa Àdúrà, looking it as if ẹni pé Yomi Fabiyi kàn fẹ́ drag Àdúrà, bẹ́ẹ̀ ni pé kankan ò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni pé context video, context message yẹn, information yẹn ò important sí justice fún ọmọ ẹ̀ tó kú, bẹ́ẹ̀ ni pé kì í ṣe nítorí òkú ọmọ ẹ̀ ní gbogbo wọn ṣe gather síbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni pé kì í ṣe nítorí ọmọ ẹ̀ tó kú ni Yomi Fabiyi ò ṣe fèsì iṣẹ́ mọ́ tó fi jókòó tí ọ̀rọ̀ tí ò ríṣẹ́ ṣe mọ́ tó wá jókòó sórí case ẹ̀. Bẹ́ẹ̀ ni pé kò mọ̀, because all the people that were gathered in that place was because of Mohbad. Ṣùgbọ́n make statement kan bẹ́ẹ̀ yẹn pé ẹ ò lè nífẹ̀ẹ́ jù mí lọ. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ ìyá Mohbad yẹn, ọ̀rọ̀ tó ní kìmí tó dẹ̀ yé wa ni, tó yí àwa obìnrin lórí ọ̀rọ̀ yẹn. Ó ń ràgàbọ àdúrà nítorí wípé àwọn èèyàn ti sọ̀rọ̀ sí lọ́jọ́ kìíní àná pé kò ràgàbọ Mohbad, pé bíá kò ràgàbọ. Ó mọ nǹkan tàdúrà ṣe, ó mọ nǹkan tó pa, ó dẹ̀ mọ̀ pàdúrà mọ̀, ó mọ nǹkan tó pa, ó mọ̀ pàdúrà mọ̀, ó dẹ̀ mọ̀ pàdúrà ní àwọn information dání tó lè help ikú tẹ̀gbọ́n ẹ̀ kú. Ó mọ̀ pé kò ní í ṣe pẹ̀lú Naira Marley àbí Sam Larry rárá, ó mọ̀, she knows. Ṣùgbọ́n ó fẹ́ ràgàbọ̀ àdúrà nítorí pé tí justice yẹn bá máa wá, ó máa sọ àdúrà lẹ́sẹ̀ mú. Ó mọ̀ ìdí tí ìyá Mohbad ṣe on purpose fẹ́ da gbogbo ẹ̀rú nìyẹn. Òun ló ṣe ń lo emotional blackmail sí Yomi àfi tí gbogbo àwọn èèyàn tó kù, making it look as if ẹni pé Yomi fi wọ́n pawó ẹ, Yomi ò ṣe kinní kan, making it look as if pé wọn ò message Yomi, bẹ́ẹ̀ ni wípé nǹkan tó kọ nínú message yẹn pé kò ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni wípé fídíò kan ò sí tó lè help lórí justice lórí ikú tí Mohbad kú. She's overlooking all that, making it, bringing out the emotional blackmail láti gaslight gbogbo èèyàn into something else ordinarily. As if Yomi just want to target Adura for no reason. Èmi understand ìdí tí ìyá Mohbad ṣe ń ṣe yẹn, and she will continue to dabaru everything because kò fẹ́ justice. Ó mọ̀ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀, kò fẹ́ ṣe. Ó tún sọ bẹ́ẹ̀ yẹn ẹ, ṣé wọ́n ná ni wọ́n ná ọmọ mi pa? Ta ló ná? Ikú tó kú níjọ́ yẹn, ṣé wọ́n ná pa? Ṣé Sam Larry ló ná ní ìjọ́ tó kú? Ṣé Naira Marley wà ń bẹ̀ ní ìjọ́ tọmọ ẹ̀ kú? Wọ́n ná ọmọ pa. She was busy mentioning in the context of Naira Marley and Sam Larry tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ikú tí Mohbad kú ní ìjọ́ date tó kú yẹn, tó dẹ̀ mọ̀ nǹkan tó pa á, tó dẹ̀ mọ̀ nígbà táwọn èèyàn sọ pé ọrùn ẹ̀ wọ́, tó dẹ̀ mọ̀ ìdí tọ́rùn ẹ̀ ṣe wọ́, tí bàbá ń sọ wípé àwọn bedsheet kan sòkò fẹ́ jẹ̀, tó dẹ̀ mọ̀ wípé tòótọ́ ni, tó dẹ̀ mọ̀ ibi tẹ́jẹ̀ ti wá, tó mọ̀, tó wá ń da gbogbo everybody ní rìbò rìbò rìbò. Òun ló bí ọmọ ẹ̀. Tí family ẹ̀ bá náà ò fẹ́ justice fún mọ́, ká fọ̀rọ̀ lẹ̀, àfọ̀rọ̀ sílẹ̀. Kì í ṣe kó tó le, ṣùgbọ́n má manipulate àwọn ènìyàn. Do not gaslight or manipulate people that are working because of the justice for your son. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, gbogbo wọn fi ilé àtọ̀nà wọn lẹ̀ nítorí òkú tọ́mú ẹ kú tí ò ṣàǹfààní fún wọn. Gbogbo àwọn tó wà lórí TikTok, bóyá team A àti team A àti team B, ẹlòmíì ń jókòó 6 hours nítorí òkú ọmọ ẹni. She's forgetting all that. Ó fẹ́ ràgàbọ àdúrà. Kò sí kí justice for Mohbad kó má so àdúrà lẹ́sẹ̀ mú, kó má ti wá di wípé ó di ọjọ́ iwájú, wọ́n tún máa sọ̀rọ̀ sí i wípé ó mọ̀ pé ó mọ̀ ń pa, ó dẹ̀ mọ̀ pé kinní kan kinní kan, ó mọ̀ pé justice ó máa fẹ́ pa àdúrà lára, ó dẹ̀ ó lè ràgàbò. Òun ló ṣe ń ràgàbò àdúrà. She knows. Ó mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀. Ó mọ̀ pé justice ẹ̀ ó máa fẹ́ so àbúrò ẹ̀ lẹ́sẹ̀ mú. Kò fẹ́ lose eléyìí nítorí justice fẹ́ ètò kú dẹ̀ sọ fún gbogbo wa pé ká má ò fẹ́ justice mọ́. Ọ̀rọ̀ tó yí sì ni dragging Yomi Fabiyi yẹn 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 ìyẹn ẹgbẹ́ kan ní kẹgbẹ́ yẹn sí point gángan tó lè ṣèrànlọ́wọ́ fún nǹkan tó pa òun ní kẹ́ ẹ mú sọ. Ìdí tí Yomi o advantage ẹ o, òun náà ń ṣiṣẹ́ sápá ara ẹ̀ ní o kìdíkan. Tí Mohbad ò bá kú, Tí family ò bá máa pariwo báwọn fẹ́ justice, Yomi ò ní gbé gbogbo nǹkan tó sọ pé Yomi ṣe ń ṣe torí ẹ̀, torí clout yẹn, kò ní rí clout ṣe. So ẹjọ́ ẹ̀kọ́ ìdí tí ò bá máa ṣe kì í ṣẹjọ́ ẹ̀. Òkú tó kú ni Mohbad, tó kú kékeré ni, òun ló fà á. Ẹni tó yẹ kán ti ró, kán ti fi kí gbogbo wọn ti lọ mọmi ayé lála, kí gbogbo wọn ti lọ mọmi ayé lála. Àwọn tó yẹ kán kó lọ sídìí Ògún, kán lọ búra níbẹ̀, kán kó wọn lọ lé mọ́lẹ̀ nífẹ̀ẹ́, kán lọ búra níbẹ̀ láàrin ijọ́ 7, ọ̀rọ̀ á clear, justice á ṣẹlẹ̀, case á dẹ̀ close. Very simple.
Wòlíì Àtàmátàsé ló ń sọ̀rọ̀. Do you have fibroid or you have anyone around you that has fibroid? Whether in Nigeria, whether in America, Canada, Europe, any part of the world, reach out to me for fibroid treatment. It will come out by itself without operation. Ẹ nílò iṣẹ́ abẹ, ẹ nílò operation, ẹ nílò surgery kí fibroid tó jáde. Fibroid tó ń ṣiṣẹ́ abẹ fún wọn yẹn, ó máa ń hù padà, ó dẹ̀ wà risky. Àwòrán tẹ́ ń wò yìí, òun náà ni fibroid tá treat ní December 2024. December 19 ní fibroid yìí jáde tẹ́ ń wò yìí láàrin ọjọ́ 4 péré. Reach out to me and you will know that the Lord is good. God bless you.